To free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa, rejoice.
Is coming
South Africa, East Africa,
to free his people.
South America, You are children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming
South Africa, East Africa,
to free his people.
South America, You are children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí màá pè ní Illusion of Inclusion. Illusion of Inclusion. Kí n tó bẹ̀rẹ̀, màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob màá fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́ bí ó ti wà látètèkọ́ṣe. Ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ.
Olúgbòǹgbòhun elétí gbáròyé, Bàbá mímọ́. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Ipò ṣe wá ní àyànfẹ́. Ó yan àwọn bàbá wa Abraham, Isaac, Jacob. Ó yàn wá, ó ṣe wá ní ọmọ májẹ̀mú. Ọlọ́run, mo dúpẹ́. Gbogbo oore rẹ lórí wa, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wa. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́, gbé wọ̀wé èṣù ẹ̀ṣẹ̀ fìfú kò fèrè. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí rẹ kó ṣe alákòóso. Gbogbo etí tí yóò gbọ́, ẹ̀mí mímọ́ kó wọnú ẹ̀mí ara wọn lọ, kó fi ọ̀rọ̀ náà kó fi yé wọn. Ní orúkọ Kristi, mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, táìtù ètò náà ó ní Illusion of Inclusion. Illusion of Inclusion. Ìtànjẹ ìṣọ̀kan. Ìtànjẹ ìṣọ̀kan. Ètò yìí kì í ṣe ètò religion, kì í ṣe ètò Muslim, kì í ṣe ètò Christian, kì í ṣe ètò oníṣẹ̀ṣe. Nítorí pé àwọn ọmọ Yorùbá ni mo ń bá sọ̀rọ̀. Ohun tí Ọlọ́run sọ nípa wa, òun ni mo ń sọ jáde. Mi ì sọ̀rọ̀ nípa àwọn òyìnbó tó gbé ẹ̀sìn Roman Catholic wá. Roman Catholic, àwọn òyìnbó ló gbé wá. Ẹ̀sìn tí wọ́n ń pè lọ́jọ́ tòní ní Christian, kì í ṣe Christian ni wọ́n ń pè ní, kì í ṣe Christian tí àwọn bàbá bàbá wa ṣe ní àkọ́kọ́. Àwọn òyìnbó repackage ẹ̀, wọ́n pè ní, òní wọ́n pè ní Roman Catholic. Ó mean pé ẹ̀sìn tí àwọn òyìnbó ṣe. Roman Empire, ó ní Europe àti Eastern Bloc of Europe. Europe àti gbogbo Eastern European countries, àwọn ni wọ́n pè ní Roman Empire. Ẹ̀sìn yẹn ni wọ́n pè ní Roman Catholic. Repackaging tí wọ́n fún ní pé wọ́n label ẹ̀ as Christian. Nítorí pé Christian ó ní àwọn bàbá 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 wa, àwa ọmọ Yorùbá, ó ní àwọn tí ń ṣe kí ẹ̀sìn Roman Catholic àti Muslim kó tó dé. Àwa gangan ni wọ́n ń pè ní Christian, ọmọlẹ́yìn Jésù Kristi. Àwọn òyìnbó ló repackage tí wọ́n gbé Roman Catholic wá. Repackaging tí wọ́n fún, òní wọ́n á mú orúkọ ẹ̀sìn tí àwa ti ń ṣe káwọn tó bẹ̀rẹ̀ àwọn ẹ̀sìn tuntun yìí, wọ́n fi sí láti fi ṣe kíni, láti fi dí wa lójú. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni mò ń sọ. Mò ń bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èèyàn kan, ìran kan tó jẹ́ pé ọ̀dọ̀ bàbá kan láti ṣẹ̀ wá. Jẹ́ pé òyìnbó wọn, ìran kan náà ni wọ́n, àwọn ló gbé Roman Catholic wá. Àwọn ìran Arab náà, ìran kan náà ni wọ́n. Kí ni Ọlọ́run sọ nípa àwọn méjèèjì tó gbé ẹ̀sìn wá? Nítorí pé ohun tó ń lọ níwájú wa tí ò yé àwọn ọmọ Yorùbá, tí wọ́n fi, tí wọ́n tó jẹ́ pé ó jẹ́ kí wọ́n lè ráàyè wọ àárín wa, ó ní mo pè ní illusion of inclusion, ìtànjẹ ìṣọ̀kan. Nípa kíni wọ́n gbé gba ọ̀nà ẹ̀sìn, ọ̀nà religion. Ṣùgbọ́n àwọn bàbá bàbá wa, Ọlọ́run fún wọn ní religion. Òfin ni Ọlọ́run fún àwọn bàbá bàbá wa.
Àwọn orílẹ̀-èdè yìí wọ́n parapọ̀ láti ṣe kíni? Láti ṣì wá lọ́nà. Ọ̀nà wọn fi ṣe ọ̀nà ẹ̀sìn tuntun, ẹ̀sìn tí àwọn bàbá bàbá tiwa ò ṣe. Àwọn wo ni bàbá tiwa? Àwọn ọmọ Yorùbá jẹ́ ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Kí ni ẹ̀sìn tí Ọlọ́run fún wa? Ẹ̀sìn tí Ọlọ́run fún wa ni àwọn òfin tá a máa pamọ́ tó jẹ́ pé ó máa jẹ́ ká rí ojú rere Ọlọ́run. Kí ni ẹ̀sìn tí Ọlọ́run fún wa? Ọlọ́run fún wa ní religion. Ẹ̀sìn tí Ọlọ́run fún wa ó ti wà kí àwọn òyìnbó kó tó gbé Roman Catholic wá. Ó ti wà kí àwọn Arab kan tó gbé Muslim wá. Ní ìsìn, kí ni Roman Catholic àti Muslim ṣe fún wa? Ẹ̀yin ẹ wo nǹkan tó ń lọ lórílẹ̀-èdè Yorùbá ní ìsìn. Ẹ rí i pé ẹ̀sìn yẹn dó nípa culture àwa ọmọ Yorùbá tó yẹ pé àwa tó yẹ pé à ń gbàyàn mọ́ra, ó jẹ́ kí kò jẹ́ kí ẹ̀sìn yẹn kó affect wa bó ṣe yẹ kó affect wa. Tó pé tẹ́ bá lọ só àwọn orílẹ̀-èdè míì, ẹ máa rí pé idà òun ni wọ́n fi ń bára wọn jà. Ṣùgbọ́n kí ni ò jẹ́ káwa ọmọ Yorùbá fi idà bára wa jà? Nítorí pé àwọn òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa, àwọn wo ni bàbá wa? Ìwé mọ́sọ́, Abraham, Isaac àti Jacob. Nítorí ẹ̀ ní àwọn bàbá bàbá wa tó wá fẹ́ gbàdúrà sọ́lọ́run, wọ́n máa pe Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Ẹ rí i pé wọ́n ò fi orílẹ̀-èdè míì sí. Ìyẹn ń tọ́ wa sí àwọn tó jẹ́ bàbá tiwa. Àwa ni ọmọ Yorùbá. Orúkọ míì tí wọ́n tún pè wá ní Yehuda tàbí Juda. Yorùbá, Yehuda, Juda, ìkan náà ni gbogbo ẹ̀ jẹ́. Ọmọ ìyìn, mí ẹ̀ nìyẹn, ọmọ ìyìn, ọmọ ìyìn, thanksgiving, praise. So tẹ́ bá wo gbogbo ayé, ẹ rí i pé kò sí ṣàṣà ní orílẹ̀-èdè tó lè yin Ọlọ́run bí Yorùbá. Nítorí pé ọmọ májẹ̀mú ni wá. Kì í ṣàwa nìkan lọmọ májẹ̀mú. Àwọn tí wọ́n kó lẹ́rú, Yorùbá náà ni wọ́n. Àwọn tó wà ní Amẹ́ríkà lọ́jọ́ tòní, ní Brazil, ní Caribbean Islands, so many of them. Ilẹ̀ Judah òní wọ́n ti kó gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo region West Africa tẹ́lẹ̀, orúkọ tí wọ́n ń pè ní the land of Judah, the land of Judah. Kí àwọn òyìnbó tó demarcate, kán tó demarcate gbogbo àwọn ẹ̀hún orílẹ̀-èdè yẹn, kán tó pín gbogbo West Africa, kán tó pín yẹ́lẹyẹ̀lẹ. Kingdom wa tóbi gan, kingdom Yorùbá ó tóbi gan. Benin Republic, Togo, Ghana, Ivory Coast, lọ sí gbogbo bẹ́yẹn. Land of Judah wọ́n ń pè most of it. Nígbà tó yẹ làwọn òyìnbó, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín Áfíríkà láàrin ara wọn, òní wọ́n change àwọn orúkọ. Orúkọ yẹn ní ìsìn ló di confusion fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó yẹ pé wọ́n ò mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́. Ara strategy tí wọ́n lò náà nìyí. Nítorí pé wọ́n tó bá mọ ọmọ ẹni tó jẹ́, bí ẹrú ni wàá ṣe máa ṣe. Ṣùgbọ́n àwa ni ọmọ májẹ̀mú, ọmọ ìyìn. Àwọn tí Ọlọ́run bá ní májẹ̀mú tó bá ṣe ìlérí, nítorí pé àwa ni Ọlọ́run ṣe ìlérí. Ọlọ́run bá wa ṣe ìlérí ní aginjù. Ó bá Abraham bàbá wa ṣe ìlérí, ó bá Isaac ṣèlérí, ó bá Jacob ṣèlérí, ó bá Mose tọ́lọ́run fún ní òfin tá a máa tẹ̀lé, ó bá ṣèlérí, ó bá gbogbo àwa ọmọ Ísírẹ́lì lápapọ̀ gba ọwọ́ Mose, ó bá wa ṣèlérí ìlérí ẹ̀jẹ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì yìí, ọgbọ́n ni wọ́n lò fún wa, nítorí pé wọ́n mọ Ìtàn àwa ọmọ Yorùbá, àwa ọmọ Ísírẹ́lì, àwọn tó bá wà ní ọmọ Ísírẹ́lì gangan. Wọ́n change ẹ̀ náà mọ́ wa lójú ni. Àwọn olóṣè máa lọ sínú Book of Psalm 83. Psalm 83. Ẹ gbọ́ àwọn orílẹ̀-èdè tó parapọ̀ tí wọ́n gbé religion wá láti ṣì wá lọ́nà, wá lẹ́rú. Kì í ṣe pé wọ́n gbé wá lásán, lẹ́rú ayérayé ni. Wọ́n gbé wá láti kó wa lẹ́rú ayérayé. Àwọn orílẹ̀-èdè yìí, ìwé mímọ́ jẹ́ ìtàn àwọn ìtàn tiwa, ìtàn bá a ṣe wà lóko ẹrú, ìtàn bọ́lọ́run ṣe máa tú wa sílẹ̀ lóko ẹrú, ìtàn àwọn òfin tí Ọlọ́run fún wa tá a máa tẹ̀lé, tá a máa fi rí ojú rere Ọlọ́run. Àwọn orílẹ̀-èdè tó ṣiṣẹ́ iṣẹ́ burúkú yìí láti tàn wá jẹ, àwọn bàbá bàbá wa gbogbo ẹ̀ wọ́n document, òní wọ́n gbé, òní wọ́n fi fún wa nínú ìwé mímọ́. Psalm 83, màá kà á láti verse 1. Keep not thou silence, O God. Hold not thy peace, and be not still, O God. For lo, thine enemies make a tumult, and they that hate thee have lifted up the head. They have taken crafty counsel against thy people, and consulted against thy heathen ones. Ṣé ń gbọ́? Wọ́n pé ìwé mọ́ pé wọ́n ti parapọ̀, wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣe kíni, láti tàn wá jẹ, láti rí pé wọ́n make sure pé a ní rántí pé àwa ni ọmọ Ísírẹ́lì, ọmọ májẹ̀mú. Wọ́n wá ṣe kíni, wọ́n gbé religion wá. Religion tí wọ́n ní o, kì í ṣe tiwa o. Nítorí pé kí àwọn Muslim tó kó wa lẹ́rú, ẹ lọ bèrè pé ẹ̀sìn wo ló ti wà kí Muslim tó wà? Wọ́n á sọ fún yín pé ẹ̀sìn Christian tí àwọn bàbá bàbá wa ṣe. Àwa tá a pera wa ní Christian lọ́jọ́ tòní, àwa tá a pera wa Muslim lọ́jọ́ tòní, àwọn ẹ̀sìn tí àwọn bàbá bàbá wa ṣe káwọn Muslim àti òyìnbó tó gbé ẹ̀sìn tiwọn wá, ẹ̀sìn kan la ṣe náà, ẹ̀sìn ẹyọ kan tó so wá pọ̀, tó yẹ pé a fi jẹ́ ìran kan, ẹ̀yà kan, èdè kan, orílẹ̀-èdè kan. Ṣùgbọ́n nísìnyí àwọn Árábù wọ́n wá, wọ́n kó wa lẹ́rú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa máa rántí oko ẹrú Trans-Sahara trade ti àwọn Árábù. Àwọn Árábù ló kó wa lẹ́rú. Ibẹ̀ ni wọ́n ti gbé Muslim lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lọ́wọ́. Trans-Sahara trade, àwọn Muslim ló ṣe yẹn. Lẹ́yìn yẹn ni àwọn òyìnbó náà tún wá tán tún kó wa lẹ́rú. Àwọn méjèèjì ni ìwé mọ́ ń tọ́ka sí, ìwé mọ́ tí mò ń kà yìí ń tọ́ka sí. Ṣe pé ìwé mọ́ ìtàn àwọn bàbá bàbá wa ni. Ọlọ́run bàbá wa Dáfídì tí ń ṣe èèyàn dúdú, Mósè, Érónù, Joshua, Samueli, Isaiah, Jeremiah, gbogbo wọn èèyàn wa ni, gbogbo èèyàn dúdú ni wọ́n, wọ́n ń ṣe èèyàn funfun. Nǹkan tí wọ́n ń pè ń funfun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé èèyàn tí kò pé ni wọ́n ń pè ní funfun. Àwọn bàbá wa, tẹ́ bá ẹni tó bá gbọ́ Yorùbá dáadáa, nítorí pé Yorùbá tá ń sọ ó fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí sínú ẹ̀. Tí wọ́n bá wọ pé òyìnbó, kí ni mí ní òyìnbó? Ẹni tí a yí bó, ó mì pé kò ní àwọ̀, colour ẹ̀ ti bó. Òyìnbó àti àfín, the same thing ni wọ́n. Òyìnbó àti àfín, the same thing àwọn méjèèjì. Ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run ṣe ni pé Ọlọ́run permanent gene àwọn òyìnbó. Nítorí pé ńgbà tí Ọlọ́run fẹ́ dá òyìnbó, bàbá wa tí ń ṣe Isaac, ó bí ìbejì. Nínú àwọn ìbejì tó bí yìí, ó ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Esau, tí ń ṣe àfín.
Àfín ni Ísọ̀. Àfín ni Ísọ̀. Kí ni meaning Ísọ̀ ní òyìnbó? Nǹkan tí Ísọ̀ mean ni pé wasted away. Wasted away mean pé kò ní àwọ̀. Wasted away, ó mean pé kò ní àwọ̀. Bí àwọn ọmọ Yorùbá ṣe ní àwọ̀ ní ìsìn, àwa ní melanin. Nǹkan tó ń pè melanin, àwa ní brown colour tó yẹ pé ó ń protect wa against tí òòrùn bá ràn. Òyìnbó ò ní. Ẹ̀yin ẹ gbọ́, Esau meaning wasted away. Ẹ wò ní ìsìn ní Yorùbá, àwọn bàbá bá pé òyìnbó ní òyìnbó, wasted away náà ló mean, ẹni tí ò ní àwọ̀, wasted away, ó ayíbó. Ṣé àwọn ẹni tó tẹ bá mú ẹ̀wà ní ìsìn, tẹ gbó ẹ̀wà, tẹ gbó ẹ̀wà, tẹ gbó ẹ̀wà, ẹ̀wà yẹn máa di funfun. Ó mean pé wọ́n ti bó gbogbo èso, gbogbo ẹ̀hún coat, gbogbo coat tó cover ẹ̀, nǹkan tó cover ẹ̀wà yẹn, wọ́n ti bó dànù. Kí ló máa kù? Ó máa kù funfun. Ìdí rẹ̀ tí àwọn bàbá bàbá wa wọ́n mọ̀ ẹni tí òyìnbó jẹ́, wọ́n pè ní ohun tí ayíbó, òyìnbó ayíbó, ó mean pé kò ní àwọ̀. Kí ni meaning Ísọ̀ ní òyìnbó? Wasted away. Wasted away mean pé ẹni tí ò ní àwọ̀, wọ́n bí bí àfín. Ṣùgbọ́n kí ló dé tí Ọlọ́run fi permanent Ísọ̀ àwọn òyìnbó? Ọlọ́run sọ pé òun dá, Ọlọ́run sọ pé orílẹ̀-èdè tuntun lòún dá yìí. Ní Book of Genesis 25 verse 25, Ọlọ́run sọ fún ìyàwó bàbá wa Isaac, Rebecca. Ọlọ́run sọ pé sórí àwọn ọmọ méjì tó wà nù ẹ̀yẹn, ìbejì, Ọlọ́run pé orílẹ̀-èdè tuntun méjì lòún dá. So ó mean pé Ọlọ́run ní ìsìn òun permanent gene Ísọ̀ tí ń ṣe àfín. Ọlọ́run fẹ́ dá gẹ́gẹ́ bí Ọlọ́run fẹ́ kó wà bó ṣe wà yẹn, colour ẹ̀ ò ní change mọ́. Tí àwọn ọmọ Yorùbá ní ìsìn tá bá bí àfín, tí àfín yẹn bá bí ọmọ, ó máa bí ọmọ dúdú. Ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run ṣe fún Ísọ̀ ni pé Ọlọ́run permanent ẹ̀ kò jẹ́ àfín bẹ́ẹ̀. Gbogbo ọmọ ọmọ tó bá bí àfín, wọ́n máa wá ní pupa pupa pupa. Nítorí ìwé mọ́ sọ pé nígbà tí wọ́n bí Ísọ̀, nígbà tí wọ́n bí àwọn ọmọ méjì yẹn, wọ́n pé Ísọ̀, he came out red. Èèyàn pupa pupa ni wọ́n fún, kì í ṣe funfun. Tẹ́ bá wò wọ́n, wọ́n nìkan ṣe pọ̀ pẹ̀lú colour funfun. Èèyàn pupa lọ́lọ́run pè wọ́n. Wọ́n pé he came out red, hairy all over like a garment. Wọ́n pé wá pupa, ó pupa àfín, irun wá pọ̀ lára ẹ̀. Ẹ wò wọ́n nísìn, ṣé ó rọ́ ni? Àwọn náà ní irun máa ń pọ̀ lára wọn. So ńgbà tí wọ́n bí Jacob tí ń ṣe bàbá tiwa, òun wá regular, wọn ò pè ní Esau. Esau ní ìsìn wọ́n pè ní wasted away. Ẹ̀ṣà, ẹ̀ṣà wù mí, ẹ̀ṣà, ohun tó jẹ́ ẹ̀ṣà, ohun tó jẹ́ pé kì í ṣe original colour, ayíbó òyìnbó. Esau wasted away, meaning ẹ̀ nìyẹn. Ó mean pé kì í ṣe regular, kò ní regular colour tí èèyàn ní. Ṣùgbọ́n bàbá tiwa tó bí àwọn ẹ̀yà 12 Ísírẹ́lì, tí ọmọ Yorùbá táwa jẹ́ ẹ̀yà Júdà, òun ní regular colour bíi bàbá àtìyá. Òun ní regular colour bíi bàbá àtìyá, though colour tiẹ̀ yàtọ̀ díẹ̀. Ibi tó ti yàtọ̀ díẹ̀ ni pé Jacob òun, àwọn ọmọ ẹ̀ wọ́n máa ní, wọ́n máa light in complexion, chocolate. Àwa ni wọ́n ń pè ní ìran Negro, nítorí pé ìran dúdú méjì ló wà. Àwọn Nilotic, àwọ̀ Nilotic ló ti wà kí wọ́n tó bí Esau àti Jacob. Àwọn tó bá ń dúdú kírákírá yẹn, àwọn lè rí ní South Sudan lọ́jọ́ tòní. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, nígbà tí wọ́n bí Esau àti Jacob, Esau, Ọlọ́run pé orílẹ̀-èdè tuntun méjì làwọn méjèèjì. Esau came out red, Hairy all over like a garment. Wọ́n sọ pé ó wá ní ààfin, èèyàn pupa, irun kún ara ẹ̀. Ṣùgbọ́n Esau ní Jacob ní ìsìn wa regular regular bíi bàbá àtìyá, ṣùgbọ́n complexion ẹ̀ kọ́ ó kàn ra, òun ní chocolate complexion, òun light ju bàbá àtìyá lọ, ó light díẹ̀. Bíi ká compare àwọn tó wà ní South Sudan pẹ̀lú àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsìn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. So àwọn orílẹ̀‐èdè yìí ní ìsìn, ìwé wọn sọ pé they have taken crafty counsel against thy people. Àwọn wo ni wọ́n parapọ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ lo àrékérekè fún àwa ní ìran náà, ìran ẹ̀yà 12 Ísírẹ́lì, tí àwọn ọmọ Yorùbá tá a jẹ́ ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ni wọ́n lo àrékérekè yẹn fún. They have taken crafty counsel against thy people and consulted against thy hidden ones. Àwọn wo? Àwọn tí ò mọra wọn pé àwọn ni ọmọ ìlérí mọ́. The hidden ones. They have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ṣé ń gbórúkọ wa? That the name of Israel may be no more in remembrance. Wípé ká má rántí pé ọmọ májẹ̀mú ni wá. Wọ́n pé jẹ́ ká lu ọgbọ́n yẹn fún wọn. Nínú ọgbọ́n yẹn ni ẹ̀sìn èyí tá à ń pè ní Roman Catholic àti Muslim lọ́jọ́ tòní. Ẹ̀yin Muslim, ẹ jọ̀ọ́, ẹ má, kì í ṣe ẹ̀sìn àwọn bàbá bàbá yín nìyẹn, a kàn ń tanra wa ni. Ẹ̀yin ẹ wo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè wa, ẹ rí i pé ẹ̀mí kankan ń sọ, ó ń fi orí, à ń forí gbára. Kí ló dé? Ọlọ́run sọ pé àwọn èèyàn yìí wọ́n ṣègbè láláì ní ìmọ̀. Ìmọ̀ tá à ní ẹ̀ òun ló ń jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kan máa forí ra gbára wa. Àwọn ò bára wọn jà o ló nítorí ẹ̀sìn o. Ẹ rí i pé àwa nìkan la mú ẹ̀sìn àjòjì. Meanwhile, àwa gangan lọ́lọ́run ṣe ní ọmọ ìmọ́lẹ̀. Kí ni ìmọ́lẹ̀? Ìmọ́lẹ̀ ni òfin tọ́lọ́run fún àwọn bàbá bàbá wa pé eléyìí ni àwọn òfin tẹ́ máa tẹ̀lé, tẹ́ bá tẹ̀lé, ẹ máa bá ojú rere mi pàdé. Ṣùgbọ́n thousands of years later làwọn orílẹ̀-èdè méjì tí mo ń sọ yìí, àwọn orílẹ̀-èdè yìí nìsín, wọ́n parapọ̀, wọ́n pẹ́ jẹ́ ká tàn wọ́n jẹ, kọ́ má mọ̀ pé àwọn gangan ni ọmọ májẹ̀mú. Màá kà further. They have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel," orúkọ wa, "may be no more in remembrance." Kí ni wọ́n pè wá nísìnyí? Wọ́n sọ pé wá ní kèfèrí. Meanwhile, àwọn ní kèfèrí o. Wọ́n sọ pé, ìwé wọn pé, for they have consulted together. Ẹ máa gbọ́, with one consent, wọ́n gbìmọ̀ pọ̀ pẹ̀lú ìmọ̀ kan. They are confederate against thee. Wọ́n parapọ̀ against Ọlọ́run, against àwọn ọmọ ẹ̀. Àwọn wo ló wá ṣe? Ìwé wọn pé religion, the tabernacles of Edom. Òyìnbó nìyẹn, àwọn ní ìran Esau. The tabernacles of Edom, àwọn ní òyìnbó, àwọn ni wọ́n, àwọn ní Esau. Orílẹ̀-èdè míì, Esau, he came out red, hairy all over like a garment. Àwọn ní òyìnbó, àwọn ní wọ́n pè ní Edomite. Ìwé wọn pé the tabernacles wá later, wọ́n parapọ̀ pẹ̀lú ìmọ̀ kan, àrékérekè kan, wípé ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé pé àwọn ni ọmọ májẹ̀mú, wípé àwọn ni ọmọ Ísírẹ́lì tòótọ́. Ìwé mọ́ wá list wọn nísìnyí. Ó sọ pé ẹ̀sìn pẹpẹ, the tabernacles of Edom, òyìnbó Roman Catholic ni. Àwọn ló create Roman Catholic. Gbogbo nǹkan tá à ń pè ní churches lọ́jọ́ tòní, ẹ lọ wádìí ẹ̀ nínú Roman Catholic, gbogbo ẹ̀ ti jáde lẹ́yìn ìgbà tí wọ́n ti pa gbogbo àwọn bàbá bàbá wa tó tẹ̀lé Jésù Kristi. Ìwọ tó ń ṣe Muslim, àwọn bàbá bàbá ẹ̀, Jésù ni wọ́n tẹ̀lé tó bá mọ̀. Ṣé ẹ rí gbogbo ibi tí wọ́n pè ní Saudi Arabia lọ́jọ́ tòní, tẹ́ ń pè ní North Africa, Middle East, gbogbo bẹ̀yẹn ní ẹ̀sìn Christianity Tí àwọn bàbá tiwa ṣe, àwọn tó tẹ̀lé Jésù tọ́lọ́run yàn gẹ́gẹ́ bí olórí fún wa. Jésù kì í ṣe èèyàn funfun, èèyàn dúdú ni. Àwọn ẹ̀sìn Christianity ti dé gbogbo Saudi Arabia, Middle East, South Africa, North Africa. Gbogbo ẹ̀sìn Christian ni wọ́n practice ní gbogbo bẹ̀yẹn tẹ́lẹ̀. Àwọn Olúwa ń ṣe ẹ̀sìn yẹn? Àwọn bàbá tiwa tó ń ṣe Muslim, tí ń ṣe Roman Catholic lọ́jọ́ tòní, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀sìn yẹn. Àwọn ní orílẹ̀-èdè yìí sí wọ́n wá parapọ̀ pẹ̀lú ìmọ̀ kan, wọ́n create new religion. Kí wọ́n wá ṣe? Wọ́n wá pa gbogbo àwọn bàbá bàbá wa, bàbá bàbá wa yẹn. Àwọn ni wọ́n pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Àtiwọ́ tó ń ṣe Muslim o, àtiwọ́ tí ó ń ṣe tá à ń pè ní Roman Catholic lọ́jọ́ tòní, ẹ à ń pè wọ́n kàn fi orúkọ Christianity wọ́n fi àwọn bàbá bàbá wa ní àpapọ̀, nítorí pé Yorùbá ni, à ń ṣe Árábù. Èyí tí mo ń sọ ní ìsìn, Chinese ò lè gbọ́ kó wà interested, Arab ò lè gbọ́ kó wà interested, òyìnbó kan ò lè gbọ́ kó wà interested, nítorí pé mi ì bá ìran wọn sọ̀rọ̀. Ìran wa tí a jẹ́ èèyàn kan, èdè kan, culture kan, tradition kan, òní mo ń bá sọ̀rọ̀. So ó yẹ kó yé anybody pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n ṣe tàn wá jẹ onítorí ẹ̀ mo ṣe pè ní illusion of inclusion. Wọ́n tàn yín jẹ́ pé ẹ belong, we are one, wípé àtàbá ṣe wọ́n gbé ẹ̀sìn lé wa lọ́wọ́, ẹ̀sìn tí wọ́n lé wa lọ́wọ́, wọ́n pé ẹ̀sìn tí ẹ̀hún báyìí lẹ̀sìn eléyìí ṣe rí, àti ẹ bá parapọ̀ mọ́ wa, ẹyọ kan ni wá. Irọ́ dẹ̀ wọ́n ń pa. Divide and conquer wọ́n lò fún wa. Ìwé mọ́ sọ pé wọ́n jọ parapọ̀ ṣe iṣẹ́ yìí ni. Ìgbà wo ni wọ́n ṣe iṣẹ́ yìí? Wọ́n ti parapọ̀ more than 1,000 years. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Gbogbo nǹkan tí mo ń sọ yìí ni wọ́n ti parapọ̀. Nǹkan tí a ní tó ń lọ lórílẹ̀‐èdè ayé, àwa gangan ni ẹrú tí Arab lò, àwa gangan ni ẹrú tóyìnbó lò, àwa gangan ni ẹrú táwọn Chinese ń lò tí wọ́n fi ń gbé gbogbo orílẹ̀‐èdè wọn pátápátá. Gbogbo ìjà tẹ́rí tó ń jà lọ́jọ́ tòní, tìtorí ẹ̀yin ẹrú ni, kì í ṣe tìtorí ara wọn lásán. Nítorí pé ṣe rí ìjà tó ń jà ní pé wọ́n fẹ́ dominate ayé. Ṣé àwọn ẹni tó bá dominate ayé nìsín, òun ló máa dominate àwọn tí wọ́n kó lẹ́rú. Ṣe lẹ́yìn ìgbà tán bá bára wọn jà tán, ní gbogbo ìjà tẹ́ ń gbọ́ tó ń lọ ní Ukraine, gbogbo ẹ̀, ibi tán máa fàbọ̀ sí, ọ̀dọ̀ wa ni wọ́n máa fàbọ̀ sí pé ẹni tó bá jọba lórílẹ̀‐èdè ayé nìsín, òun ló máa kó àwọn ọmọ Ọlọ́run ní ẹrú again. Wọ́n ti oko ẹrú ni, ọ̀pọ̀ oko ẹrú ni wọ́n fi bá a ṣe wà ní ìsìn, oko ẹrú ni. Ṣùgbọ́n wọ́n wá bọ́n ṣe máa ṣe kíni, bọ́n ṣe máa tẹ̀ wá mọ́lẹ̀ pátápátá tó yẹ pé àní gbérí mọ́. Tẹ́ pé gbogbo nǹkan lẹ wa lè ní 99% àwọn ló ń jàǹfààní ẹ̀. Kì í ṣe ẹnìkan wá, wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ pátápátá. So gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè wa, àwọn ló wà ń di gbogbo ẹ̀ pátápátá. Ìwé gbogbo ẹ̀ níwé mọ́, gbogbo àṣírí lọ́lọ́run fi fún wa. Ó wà nínú ìwé mọ́, màá lọ sínú yẹn ní ọjọ́ mi. Ṣùgbọ́n eléyìí lásán tiẹ̀ ti tó fún ẹni tó bá wà nínú ẹ̀mí. Ìwọ tó jẹ́ Yorùbá, ó fẹ́ parẹ́ tìtorí Arab. Òfin ni Ọlọ́run fún wa. Ṣé òfin le? Òfin ò le. Ọlọ́run sọ pé eléyìí ni òfin tẹ́ máa tẹ̀lé, tẹ́ máa fi rí ojú rere mi. Má jalè, má pààyàn, má tẹríba fún bàbá àtìyẹ́ ẹ̀hún. Àwọn nǹkan tẹ́ máa ṣe ní, àwọn nǹkan tẹ́ máa ṣe ní. Ọlọ́run pé eléyìí ni májẹ̀mú láàárín èmi àti yín tẹ́ bá tẹ̀lé. Ẹ gbọ́ o, kò sọ pé religion, wọ́n pé eléyìí ni májẹ̀mú èmi àti májẹ̀mú láàárín èmi àti yín tẹ́ bá tẹ̀lé àwọn òfin, ojú rere, ẹ máa rí ojú rere mi. Book of Deuteronomy 28. Ìbùkún ni fún ọmọ inú yín, ìbùkún ni fún èso ilẹ̀ yín, ìbùkún ni fún gbogbo ohun tó tẹ́ dáwọ́lé, ìbùkún ni fún yín nílé lóko nínú àjò, ìbùkún ni fún gbogbo ohun ìní yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tẹ̀lé èyí tí àwọn orílẹ̀-èdè àjòjì fi, òun ni wọ́n fi ṣèwà. Ìgbà wo ni ẹ̀sìn Muslim bẹ̀rẹ̀?
Ẹ̀sìn Muslim bẹ̀rẹ̀ 600 years lẹ́yìn ìgbà tí àwọn bàbá bàbá wa ti ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ti káàkiri gbogbo ayé. Ẹ imagine 600 years ẹ̀sìn táwọn bàbá bàbá wa ṣe, tí àwọn ọmọlẹ́yìn Jésù tó ń pè lọ́mọlẹ́yìn Jésù, kí wọ́n pẹ́ sìn ti wà 600 years. Kì í wá ṣe pé 600 years ó ti wà. Ẹ̀sìn ẹ̀wọ̀n òfin tí Ọlọ́run fún wa ti wà 2,000 years, even gan kí Jésù tó wá sáyé. Òfin yẹn náà ni Jésù Kristi ti ń ṣe èèyàn dúdú, òun ló tẹ̀lé. Òfin yẹn ní gbogbo àwọn ọmọlẹ́yìn, àwọn tí í ṣe bàbá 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 wa, àti wọ́n tó jẹ́ Muslim o, àti wọ́n tó ń pera ní Roman Catholic o, bàbá kan náà láṣà ni. Òfin ẹ̀ àwọn ní òfin tí Ọlọ́run fún Mósè, òun làwọn bàbá bàbá wa tẹ̀lé, òun ni Jésù Kristi tẹ̀lé. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n pa Jésù Kristi, àwọn náà ló pa Jésù. Ṣé wọn pé Pilate, Roman ni, òyìnbó ni Pilate, tí wọ́n gbé Pilate òyìnbó ni. Àwọn ló ń colonize wa ńgbà tá a wà lórílẹ̀‐èdè Israeli. Àwọn Romans yẹn náà ló lé wa kúrò lórílẹ̀‐èdè Israeli. Àwọn ló jẹ́ ká sá jáde, tá a fi migrate, tá a fi ń wá, a fi ń tẹ gbogbo orílẹ̀‐èdè míì, à ń tẹ̀ dó. Òun ló jẹ́ ká tẹ bá lọ wo gbogbo ibi tá a migrate, a migrate gba Egypt, Ethiopia, Mali, gbogbo ẹ̀, Ghana, gbogbo ẹ̀, gbogbo ẹ máa rí pé gbogbo orílẹ̀-èdè la wà. Ìgbà àwọn òyìnbó náà ló wá, àwọn náà ló invade wa, tá a fi sá, tá a bẹ̀ sí à ń create new country, new country, new country. Àwọn òyìnbó àti Árábù ló wá parapọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti gbogbo ìgbà tí mo ń sọ yìí, láti ìgbà tí àwọn Pilate pa Jésù Kristi. Kì í ṣe Jésù nìkan wọ́n pa, wọ́n pa gbogbo ọmọlẹ́yìn Jésù Kristi. Wọ́n wá bẹ̀rẹ̀ new religion, èyí tá a pè ní Roman Catholic àti Muslim. Ìwọ tó ń ṣe Muslim, mo ní ìbéèrè kan fún ẹ. Ẹ̀sìn wo ni àwọn bàbá ẹ ṣe ní 2,000 years before Muslim? Ẹ̀sìn wo àwọn bàbá ẹ ṣe 3,000 years before Muslim? Ẹni tó bá sọ fún yín pé ìṣẹ̀ṣe, ẹ sọ pé irú ìṣẹ̀ṣe wo ni, báwo ni wọ́n ṣe ṣe ìṣẹ̀ṣe òun? Nítorí pé gbogbo ìmọ̀ nípa àwọn ìran wa ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn bàbá bàbá wa ní oko ẹrú. Kò sẹ́ni tó kò nítorí ẹlòmíràn kan sọ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe. Báwo ni òfin wo ni Ọlọ́run fún àwọn bàbá ẹ̀ nípa ìṣẹ̀ṣe? Báwo lọ́lọ́run sọ pé eléyìí ni òfin má jalè, eléyìí ni òfin má pààyàn, eléyìí ni òfin tẹríba fún bàbá ẹ̀? Ẹ sọ pé ìwé wo ló wà? Báwo ni wọ́n ṣe fi fún ẹ? Ẹ̀sìn tiwa ó ti wà 3,000 years ago, more than 3,000 years ago. Àwa ni ọmọ májẹ̀mú, ọmọ ìlérí. Àwa ni ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. So àwa ni àwọn orílẹ̀-èdè parapọ̀ tí wọ́n pa. Kí ló dé tí wọ́n ṣe kó wa lẹ́rú? Tó wáyé pé ẹ̀sìn tí wọ́n ṣe, ẹ̀sìn kì í ṣe tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ sílẹ̀. Nítorí pé Ọlọ́run sọ pé you kill by the sword, you shall also die by the sword. Nítorí pé Ọlọ́run sọ pé nítorí pé wọ́n kó wa lẹ́rú, wọ́n tẹ̀ ẹ̀jẹ̀ wa sílẹ̀, òun náà ń padà bọ̀ láti wá gbẹ̀san. Ara nǹkan tí Jésù ń padà bọ̀ wá ṣe, the first mission Jésù Kristi, onípọ̀ ń bọ̀ wá gbẹ̀san lára àwọn tó kó àwọn èèyàn ẹ̀ lẹ́rú. Kẹ́fì mọ̀ pé Jésù kì í ṣe ìran òyìnbó, kì í ṣe Arab, ìran tiwa ni. Ẹ̀yà Júdà ló ti wá. Ìkànnì ìwé mọ́, ìwé mọ́ pé ẹ̀yà Júdà, ọmọ Dáfídì, wọ́n máa pọ́ ọmọ Dáfídì. Yorùbá ní ẹ̀yà Júdà àtàwọn tó ń kó lẹ́rú, àtàwọn tó wà ní Caribbean Islands, Brazil. Àwa ní ẹ̀yà Júdà. Ibẹ̀ ni Jésù ti jáde. Ṣáwa kò yàn lẹ́rú, àpẹ́ anybody lẹ́rú. So Ọlọ́run ò lè béèrè ẹ̀jẹ̀ tí wọ́n lọ́wọ́ tiwa. Ọlọ́run bọ̀ wá béèrè ẹ̀jẹ̀ èyí tí wọ́n ta sílẹ̀ ní àtìgbà wọ́n ti ń ta sílẹ̀. Àwọn Babylonians, àwọn náà kó wa lẹ́rú. Àwọn Persians, Iran, Iraq, àwọn náà kó wa lẹ́rú. Àwọn Gíríkì, wọ́n kó wa lẹ́rú. Òyìnbó, Árábù, wọ́n kó wa lẹ́rú. Ọlọ́run sọ pé ó ń bọ̀ wá gbẹ̀san. The first mission Jésù Kristi ni pé ó ń bọ̀ wá gbẹ̀san gbogbo ẹ̀san ẹ̀jẹ̀ wa tí wọ́n ta sílẹ̀, nítorí pé ìwé mọ́ sọ pé wọ́n parapọ̀ pẹ̀lú àrékérekè, pẹ̀lú ìmọ̀ kan láti ṣe kíni, láti rí, láti tẹ̀ wá mọ́lẹ̀, láti jẹ́ ká gbàgbé pé ọmọ májẹ̀mú ni wá. Wọ́n gbé ẹ̀sìn tí wọ́n lé wa lọ́wọ́. Ìwé mọ́ sọ pé the tabernacles of Edom and the Ishmaelites. Àwọn ní Ishmaelites? Arabu. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run parọ́? Àwọn òyìnbó àti Arabu, Trans-Sahara trade àti slave trade. Ṣé ìwé mọ́ parọ́? Ìwé mọ́ pé of the Moab and the Hagarenes, the Gebal. Àwọn wo ni Moabites? Àwọn Chinese. Ṣé àwọn Chinese náà wà, ṣé wọ́n lọ́wọ́ nù nǹkan tó ń lọ ní ìsàmì wọn lọ́wọ́? Gbogbo àwọn tó parapọ̀ ní ìwé mọ́ sọ yìí o. Ìtàn wa ní ìwé mímọ́. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ burúkú ìlọ́lọ́run tú àṣírí wọn. Nítorí ẹ̀ lẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ òyìnbó lè ka ìwé yìí bí mo ṣe ń ka yìí. Tí wọ́n bá kà á, wọ́n mọ nǹkan tó ń sọ. Wọ́n mọ̀ pé àwọn wà lára àwọn tí wọ́n tọ́lọ̀ ń kọ sínú ìwé yìí, tọ́lọ̀ ń sọ pé wọ́n máa bá wí. Wọ́n lè ká, wọ́n ní preach débẹ̀ láíláí. Ẹ lọ gbọ́ gbogbo preaching táwọn òyìnbó ń preach. Ẹ máa rí pé preaching nípa history wọ́n ń débẹ̀. Preaching nípa history wọ́n ń débẹ̀, nítorí pé àwọn ló kó wa lẹ́rú, àwọn ló ń pa wá nípakúpa láti more than 2,000 years ago. Wọ́n ti ń ṣiṣẹ́ yẹn, wọ́n dẹ̀ fẹ́ jáwọ́. Ìdílé tọ́lọ̀ sọ pé òun máa pe ọmọ ránṣẹ́ tí ń ṣe Jésù láti ṣe kíni? Láti wá tú wa sílẹ̀ lóko ẹrú àwọn orílẹ̀-èdè àjòjì. Ọlọ́run sọ pé òun máa pe ọmọ Jésù Kristi ránṣẹ́ láti wá tú wa sílẹ̀ lóko ẹrú, oko ẹrú àwọn àjòjì. Tẹ́ bá lọ sí Luke chapter 1 verse 71, that we might be free from our enemies. Àwọn wo ni enemies yẹn? Àwọn enemies yẹn, mò ń kà nù Psalm 83 nísìn. Ṣe é pé ọ̀rọ̀ Ọlọ́run kò ń contradict rẹ̀? Book chapter 1 verse 71, that we might, Ọlọ́run raise Jésù, John the Baptist, àwọn wòlíì, láti ṣe kíni? Láti wá tú wa sílẹ̀ lóko ẹrú àwọn tó kó wa lẹ́rú. Psalm 83. Edom, òyìnbó, Ishmael, Arabu, Moab, Chinese, Amalek, àwọn ló wà lórí ilẹ̀ Israel lọ́jọ́ tòní. Tí wọ́n sọ pé ilẹ̀ Israel tàwọn ni. Ìwé mọ́ pé ibẹ̀ yẹn wọ́n ń jalè ilẹ̀ ni. Nígbà tí àwa migrate kúrò ńbẹ̀ làwọn lọ dé, wọ́n pa 1948, wọ́n ṣẹ̀ débẹ̀. 48 tí ò pẹ́ yìí òní wọ́n lọ lo àrékérekè lọ dúró sórí ilẹ̀ yẹn. Àwọn ni wọ́n pè ní Amalek. And the Philistines, àwọn ní Philistines, àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó ń jọ ń jà ní ìsìn, nítorí pé ilẹ̀ yẹn kì í ṣe tiwọn, ṣùgbọ́n wọ́n fẹ́ jalè ilẹ̀ yẹn. Àwọn méjèèjì fẹ́ gbà á. Ọlọ́run wá ṣe kí ni? Ọlọ́run sọ ni wọ́n mọ́ra, Ọlọ́run kọjú da wọn síra. So gbogbo àwọn tí ó parapọ̀ ní, ẹ wá wò ó ní ìsìn, àwa tá ń ṣe Muslim, àwa tá ń ṣe Roman Catholic, kí ni ìdájọ́ tọ́lọ́run ní fáwọn orílẹ̀-èdè tá ń ṣe ẹ̀sìn wọn yìí? Nínú pé ìwé mọ́ pé my people perish for lack of knowledge. Knowledge tá lack ń jẹ́ ká máa tìtorí ẹ wọn, tìtorí àwọn tó tẹ ẹ̀jẹ̀ wa sílẹ̀. Ó ń fà ká máa forí sọra wa, ká máa para wa. Ẹ̀sìn tí iṣẹ́ sìn ẹ̀ abẹ̀rẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé àwọn náà ló wà nídìí pé kí wọ́n yọ gbogbo history kúrò nínú school? Àwọn ló wà díẹ̀, nítorí pé tó bá ti yọ history kúrò, gbogbo àwọn ọmọ yín máa ní blank brain. Ṣé rí brain tó blank ní brain tí ò mọ èèyàn tó jẹ́ mọ́. Ẹni yẹn, wọ́n lè pe ajá lọ́bọ̀ fún.
Nítorí pé kí ni? Brain yẹn ti blank. Ó kàn ń jẹun, ó kàn ń jí, ó ń jẹun, ó lọ síbi iṣẹ́, ó dé, ó jẹun, kò mọ èèyàn tó jẹ́ mọ́, ó ti sọnù. Ìyẹn ni oko ẹrú tó le jù, nítorí pé wọ́n ti already wọ́n ti fẹ́ sọ di ẹrú tó yẹ pé kò ní jí mọ́ láíláí. Èèyàn tí ò ní history ní brain ẹ̀, báwo ni, ta ni bàbá mi àkọ́kọ́? Àwọn orílẹ̀-èdè wo ni àwọn bàbá mi ní bá ṣe pọ̀ ní 3,000 years ago? Àwọn orílẹ̀-èdè wo ló wá kógun jà wá? Àwọn orílẹ̀-èdè wo la bá ṣọ̀rẹ́? Àwọn orílẹ̀-èdè wo ni mo ló yẹ kí n trust, ló yẹ kí n bá ṣọ̀rẹ́? Gbogbo eléyìí la consider. Àwọn bàbá bàbá wa náà, àwọn náà consider, nítorí pé wọ́n ti program gbogbo generation, gbogbo generation pátápátá. Wọ́n ti program wọn. Nígbà tí wọ́n wá kó wa lẹ́rú, tí wọ́n pa gbogbo àwọn bàbá bàbá wa, àwọn tí wọ́n bá lẹ̀, ó ní bí wọ́n ṣe program wọn. Wọ́n wá ní wọ́n ṣe máa ń program gbogbo generation tí wọ́n bá bí. Òun lẹ ṣe rí gbogbo oògùn tẹ́ mu, oògùn tí ó yẹ pé wọ́n ń fún àwọn ọmọ, fún gbogbo aláboyún, gbogbo ẹ̀ ní gbogbo kíní yẹn ti wà. Possession ni gbogbo kíní tẹ́ rí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ possession. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé gbogbo orí àwọn èèyàn ti dàrú. Ọmọ ò mọ, àwọn ọmọ ò mọ, wọn ò mọ ìran tí wọ́n jẹ́ mọ́. Nǹkan tán mọ̀ ní nǹkan tán wò lójú TV. Àwọn tó gbé sójú TV fún yín, àwọn náà ló gbé gbogbo kíní yẹn sí yín lára. So nǹkan tó ń wò ló ń gbà, nǹkan tó ti jẹ sára, òun náà ló ń rí tó ń welcome sínú ẹ̀mí ẹ̀. So automatically ó ti wà blind. Ó mì kí wọ́n ti fi ẹ́ sí perpetual slavery, slavery tó yẹ pé kò ní dúró láíláí. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe kíni, Ọlọ́run gbé Jésù dìde láti ṣe kíni, láti ké ìrere fún àwa ọmọ Ísírẹ́lì pé ẹ̀yin ni ọmọ májẹ̀mú, ẹ jí dìde, àsìkò ti tó fún yín láti padà síbi ògo tí Ọlọ́run ti fi fún yín láti bẹ̀rẹ̀, láti padà sínú ẹ̀. Ṣùgbọ́n dísìn ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ jí. Tán bá sọ fún àwa tá a pera wa Muslim, tán bá sọ fún pé òun ṣe ìran Árábù, kí ló dé tó ṣe ń ṣe ẹ̀sìn ẹlẹ́sìn? Ó máa wá pé no, ó máa rádà para òun síbi ẹ̀sìn yẹn. Ó ti rí, ṣé o ti rí Árábù tó jà fún Elisha, tó sọ pé, "Ah, this is a black man, jẹ́ kí n jà fún"? Àwọn ń jà fún ìjọba tiwọn. Ìwọ ó fẹ́ ba ìran tiẹ̀ jẹ́ lórí pé òun support àwọn orílẹ̀-èdè àjòjì. Ṣé o rí pé ẹ̀mí burúkú kan tí wọ́n ti gbé ẹ̀mí burúkú kan sínú ara yẹn? Ìdílé tí Jésù fi wá pé èèyàn kan ní yín, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ẹ̀yin ni ọmọ májẹ̀mú, ẹ̀yin Ọlọ́run ṣe gbogbo ìlérí fún, gbogbo ìlérí pé ẹ̀yin lẹ máa jọba lórílẹ̀‐èdè ayé. Ẹ̀yin lọ́lọ́run ṣe gbogbo, ẹ̀yin ni Ọlọ́run gbé gbogbo ògo tó wà láyé, ẹ̀yin Ọlọ́run gbé fún. Àwọn orílẹ̀-èdè àjòjì, wọ́n wá láti, wọ́n lo àrékérekè gẹ́gẹ́ bí mo ṣe kà ní Psalm 83 láti gba gbogbo kìíní lọ́wọ́ yín. Ìjọ nǹkan tó ń lọ lórílẹ̀-èdè ayé, ìran kan fẹ́ jọba lórí ìran kan, bó ṣe wà látètè kọ́ ṣe nìyẹn. Ìran ilé fẹ́ jọba lórí ìran ilé, ìran ilé fẹ́ jọba lórí. Ẹ wo nǹkan tó ń lọ lórílẹ̀-èdè ayé nìsá ló jọba lórílẹ̀-èdè ayé. Àwọn ìran òyìnbó, ìran Edom, àwọn ìran Edom ló jọba náà. Wọn dẹ̀ ready láti fi ìjọba yẹn sílẹ̀. Wọ́n ready láti ṣe everything láti pa gbogbo èèyàn run, kàkà kan fi ìjọba yìí sílẹ̀. Gbogbo irọ́, gbogbo olè, gbogbo nǹkan tí wọ́n lè ṣe pátápátá, àwọn wọ́n á ṣe, wọ́n ready. The same thing àwọn Árábù. Àwọn ọmọ Yorùbá ní ìsìn tí ń ṣe èèyàn kan, bàbá kan. Àwa àwọn kì í ṣe Yorùbá nìkan, West Africa, South Africa, East Africa, àwọn tó wà ní Brazil, gbogbo àwọn tó ń kó lé, èèyàn kan ní wá o, bàbá kan ní wá. Àwa wọ́n á ṣe kí ni, wọ́n á pín, wọ́n split wa. Àwa bẹ̀rẹ̀ sí forí sọra wa gbì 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 gbì. Ìyẹn ni my people perish for lack of knowledge. Kí ni wọ́n á ṣe fún yín? Wọ́n sọ fún yín pé inclusion of illusion. Ẹ̀m náà wọ́n sọ fún yín nǹkan tó ń ṣe, nǹkan gẹ́gẹ́ bí àkọlé ètò náà, illusion of inclusion. Wọ́n sọ fún yín pé àwọn welcome yẹn, àbílọ́ àdìtábà parapọ̀ wọ́n, unity, love, everything. Irọ́ wọn pa fún yín o.
Illusion, ìtànjẹ ìṣọ̀kan, nítorí àwọn ṣe pé ní ìtànjẹ ìṣọ̀kan, illusion of inclusion. Wọ́n tàn yín jẹ ní gbábí kíni, gbábí religion, gba entertainment, gbogbo nǹkan burúkú ayé àtọ̀run wọ́n gbé síwájú yín, ẹbẹ̀ sí ní gbà. Èyí tí wọ́n bá ti gbé sínú TV fún yín, àwọn ọmọ yín àgbà. Kí ló dé táwọn ọmọ yín ṣe ń gbà? Àwọn ẹ̀mí tí wọ́n ti fi program wọn láti kékeré, the same ẹ̀mí yẹn náà ló ṣe the same iṣẹ́. So tí wọ́n bá tan TV ní ìsìn, program tó jáde lórí TV, ah, òyìnbó, ah, òun ló jọba lórí èdè ayé, òun ló ń kọ́ gbogbo nǹkan, òun ní kinní kan, ẹlòmíì wọ́n máa sọ di Ọlọ́run. Nítorí pé èèyàn kan náà tó program yín, òun náà ló fún yín ní program náà tẹ́ máa wò, tẹ́ máa gbé sínú ẹ̀mí yín. Nítorí ẹ̀ ní gbogbo àwọn èèyàn wa ti wà possessed. Ẹlòmíì á gbé picture òyìnbó sílé, abomination, òrìṣà ló ń sìn yẹn o. Kò gbé picture bàbá ẹ̀, ìyá ẹ̀, ẹ̀hún picture Jésù Kristi, Jésù èèyàn dúdú ni. Kò gbé picture ẹ̀ gbé Jésù Kristi èèyàn dúdú ni o, kò gbé sílé o. Wọ́n máa gbé picture obìnrin òyìnbó sílé, alẹ́ mọ́bì kan. Gbogbo nǹkan tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run sọ pé ó ń kóyà jẹ wá. Ọlọ́run sọ pé ìwọ kò gbọ́dọ̀ ṣe èrèkèrè fún ara rẹ, o ò gbọ́dọ̀ tẹríba fún èrèkèrè. Èrèkèrè àti àwòrán o àti èrèkèrè, Ọlọ́run pé o gbọ́dọ̀ anything, o ò gbọ́dọ̀ ṣe. Kí làwọn orílẹ̀-èdè àjòjì ṣe? Wọ́n ṣe èrèkèrè fún yín. Èyí picture òkúta eléyìí ẹ máa forí balẹ̀ fún eléyìí ní ẹ mọ mí nìkan tó ń pè lóyìnbó, ẹni tá a yí tó bó kọ́lọ̀ tí ó bó dànù, ó mìíràn kò ní kọ́lọ̀, àmì àfín òyìnbó ayíbó. Ó yẹ kí ó ti yé anybody pé kì í ṣe regular man, èèyàn tí kò ní kọ́lọ̀. Bọ́lá Ọlọ́run dídì dá bẹ́ẹ̀ ni. Nítorí pé kí ni Ọlọ́run mọ nature ẹ̀, àmì ni nature èèyàn tó máa jẹ́ lórí èdè ayé. Kí ni Ọlọ́run sọ? Tẹ́ bá lọ kà nípa àwọn ìran òyìnbó, àwọn nìkan ni Ọlọ́run ò fún ní, àwọn nìkan ni Ọlọ́run dáríjì nínú ìwé mímọ́. Ọlọ́run dáríjì wọ́n. Ọlọ́run pé fún gbogbo ẹ̀jẹ̀ tán ta sílẹ̀, ẹ̀jẹ̀ àwa, àwọn wo? Ẹ̀jẹ̀ àwa ọmọ Ísírẹ́lì gangan, Ọlọ́run bò máa gbẹ̀san. Ọlọ́run sọ pé àwọn náà ń lọ sóko ẹrú. Ọlọ́run pé nǹkan tí wọ́n ṣe sí wa, a máa ṣe sí wọn lẹ́ẹ̀mejì. Ìwé mọ́sọ́ ọpẹ́ ẹni tó kóyàn lẹ́rú, ó máa di ẹni tá ń kó lẹ́rú. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí kúrò nínú illusion of inclusion, ìtànjẹ ìṣọ̀kan. Wọ́n tàn yín jẹ ni. Àwa ní ọmọ ìlérí, ọmọ májẹ̀mú. Àwọn orílẹ̀-èdè ẹ̀yin lọ wò wọ́n ṣe ń ṣe tán bá ń ṣe meeting ní international meeting, àwọn Europeans, Chinese, Arab, wọ́n máa parapọ̀. Ẹ wò, ǹjẹ́ wọ́n máa ń pè yín sí? Ǹjẹ́ ẹ máa ń rí àwọn leaders wa kan? Wọ́n tún ní meeting tó yẹ pé wọ́n máa ṣe pọ̀, tó yẹ pé àwọn nìkan ni àwọn Chinese, Arab, America, wọ́n máa parapọ̀, Russia, wọ́n máa ṣe meeting. Àwọn wọ́n máa sọ pé àwọn African country, ọ̀nà wo la tún máa fi gbégbà fún wọn? Nítorí pé àwọn British, àwọn ló ń kó gbogbo epo 90% ti Nàìjíríà. Ẹ̀hún Benin Republic, French, ẹ̀hún Congo, ẹ̀hún gbogbo epo bẹ̀yẹn, báwo la yẹ máa ṣe? Gbogbo mineral resources wọn mẹ́, báwo la máa ṣe? Every time wọ́n ṣe meeting closed door lórí àwa ọmọ àyànfẹ́, ọmọ ìdílé, nítorí pé gbogbo ìbùkún tọ́lọ́run fún Abraham, ọ̀dọ̀ wa ló wà. Nítorí pé Abraham, Isaac àti Jacob, àwọn ni bàbá tiwa. So gbogbo ìbùkún tó wà lórí wọn yẹn, orí wa ló bọ́ sí. So ibikíbi, ilẹ̀ kílẹ̀ tá bá ti tẹ̀ báyìí, tí ò bá sí oúnjẹ lórí ilẹ̀ yẹn, oúnjẹ bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní hù.
Àwọn nǹkan bíi mineral resources máa máa jáde, nítorí pé ìbùkún tí Ọlọ́run fún Abraham, Isaac, Jacob, èyí tó dúró sórí Jacob, òun ni Jacob, òun ló transfer fún àwọn ẹ̀yà 12 tí àwọn ọmọ Yorùbá jẹ́ ẹ̀yà Judah, ọ̀kan lára ẹ̀yà 12 yẹn. Òun ní ilẹ̀ wa ṣe mineral resources lẹ̀ wa, everything ló ṣe ó ń bùyọ anyhow. Eléyìí ni gbogbo àwọn orílẹ̀-èdè yẹn ń parapọ̀ mọ́ yẹn máa tẹ̀ wá pa. Bó possible, already wọ́n ti ní program bá ṣe wà yìí pé a máa extinguish wọn pátápátá. Ó wà nínú program wọn nípa àwọn máa pa wá run pátápátá automatically, pé ilẹ̀ yẹn o, tàwọn ló máa dì. Gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè wa, àwọn ló wà ní gbogbo ẹ o. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wà ní ọ̀rọ̀ Yorùbá, ẹ mọ̀ àwọn ló wà ní gbogbo ẹ o. Tẹ́ bá gbọ́, ẹ rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle East, the same system tó ń lò ń bẹ̀ wọ́n ń lò lọ́dọ̀ wa náà. Àwọn ló máa dá àwọn kan sílẹ̀ tó máa pààyàn ká. Àwọn náà máa gbé àwọn apààyàn wà níbì kan, apààyàn wà níbì kan. Àwọn ló wà ń di gbogbo ìwé mọ́sọ́. Ẹ lọ ka Book of Isaiah chapter 14, ó wà ń bẹ̀. Wọ́n pé èèyàn tí ò ní tú àwọn prisoners tiẹ̀ sílẹ̀, àwọn oní prisoners, àwa ni ẹrú tí wọ́n, àwa ni ẹni tí wọ́n kó lẹ́rú tó yẹ pé wọ́n kó àwọn ò ní tú wa sílẹ̀. Isaiah chapter 14, ẹ ka Isaiah chapter 13 14, ẹ máa rí ìdájọ́ wọn, ara ìdájọ́ tọ́nà fún wọn bẹ̀ fún gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Kí ló tọ́nà fi ṣe fún wọn ní ìdájọ́ tó wáyé pé àwọn ni ọmọ ìlérí, tó pé wọn àwa ni ọmọ ìlérí. Nǹkan tó ń ṣe fún wa ní illusion of inclusion. Wọ́n pé ẹyọ kan ni wá, religion kan, Christianity kan, Muslim kan. No, àwọn méjèèjì divide wa sínú ẹ̀sìn, divide and conquer. Eléyìí ìwọ mú kan, èmi á mú kan. Bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe o, ìwọ mú side kan, èmi á mú side kan. So at the end of the day, a máa mọ bá a ṣe máa. Arab wà, Arab, àwọn Arab wọ́n wà, wọ́n lọ́wọ́ lórí nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ló kó wa lẹ́rú Trans-Sahara trade. Òyìnbó wọ́n wà lórí, wọ́n wà lórí, wọ́n wà, wọ́n lọ́wọ́ lórí gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Áfíríkà. Àwọn ló kó wa lẹ́rú slave trade. Ẹrú tí àkọ́kọ́ tí wọ́n ti, àwọn tí kọ́kọ́ kó wa lẹ́rú 2000 years ago. Wọ́n ti kọ́ wa, wọ́n wá jọba lórílẹ̀‐èdè wa ní Israeli nígbà táwa lórílẹ̀‐èdè Israeli. Wọ́n tún padà wá second time ni. Òun ni gbogbo wọn ni Ọlọ́run list ní Book of Psalm 83. Kí ẹ wá ẹ ka ìdájọ́ tó lọ fún wọn ní Psalm 83, nítorí pé àwọn ọmọ Yorùbá tá a bá jáwọ́ kò nú ẹ̀sìn àjòjì, ká padà sí òfin tí Ọlọ́run fún bàbá wa Mósè. Òfin ni Ọlọ́run fún wa. Ẹni tó bá ráyè kó ka Book of Exodus chapter 20, 21, kó ka Book of Deuteronomy, Leviticus. Ibẹ̀ ni gbogbo òfin tọ́lọ́run fún wa wà. Ká padà sínú òfin yẹn. Òfin yẹn ní ìsìn ló ẹ máa rí pé ó máa sọ wá di ẹyọ kan padà. Gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì wọn ní lè penetrate, nítorí pé a ti di ẹyọ kan, ẹyọ kan, èèyàn kan, òfin kan, ẹyọ kan, culture kan, tradition kan. Wọn lè wọlé sọ alára mọ́. Ṣùgbọ́n ẹni tí ò bá dẹ̀yìn lẹ́yìn gbogbo ẹ̀sìn àjòjì yìí, ó máa máa jẹ gbogbo, ó máa gbó ìyà tí àwọn orílẹ̀-èdè máa jẹ, òun náà máa jẹ o. Nítorí pé Ọlọ́run ti ọjọ́ ẹ̀san, Ọlọ́run ti kọ sílẹ̀ fún gbogbo orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Àti pé a ti ń jẹ́ ìyà yẹn already, nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ wo gbogbo àwọn ọmọ tó wáyé pé ẹ̀sìn tẹ̀ ń ṣe ń tòótọ́, ẹ̀sìn yẹn ó tọ́ yín sọ́nà Ọlọ́run. Ẹ jẹ́ ká wo látìgbà tí wọ́n ti gbé àwọn ẹ̀sìn wá, báwo ni ìlú wa ṣe bàjẹ́ sí, ká fi compare àgbà tí wọ́n ti gbé àwọn ẹ̀sìn wá. Nígbà tí wọ́n ti gbé àwọn ẹ̀sìn wá, ẹ mọ ẹ̀sìn náà ń ṣe. Àwa lọmọ lẹ́yìn Jésù Kristi, ẹ̀sìn ìgbàgbọ́ ni là ń ṣe, ọmọ lẹ́yìn Jésù Kristi. Àtàwọn tá à ń ṣe Muslim o, àtàwọn pẹ̀lú Christian, Roman Catholic ní ìsìn o, Christian, ẹ̀sìn ẹyọ kan gbogbo wa ń ṣe. Gbogbo wa nígbà yẹn, kí ló ṣẹlẹ̀? Ẹ lè rí Àgbèrè, panṣágà, à ń báyàwó oníyàwó sùn, à ń jalè, à ń pààyàn, à ń fọmọ ṣòwò. Kí ló wá dé tó yẹ pé ńgbà tí àwọn ẹ̀sìn táwọn orílẹ̀-èdè yìí wá ní gbogbo kíní ìbẹ̀rẹ̀? Wọ́n máa ń sọ pé the apple don't fall too far from the tree. The apple don't fall too far from the tree. Kí ló dé tó yẹ pé ńgbà táwọn ẹ̀sìn wá ní gbogbo nǹkan burúkú ayérayé ló kàn wọnú society wa gbàm? Illusion of inclusion. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe wa ní ra wa ní ẹyọ kan. Báwo la ṣe máa ṣe ra wa lẹ́yọ kan? Òfin ni Ọlọ́run fún wa, Ọlọ́run fún wa ní religion. Òfin òun ni Ọlọ́run fún wa, Ọlọ́run fún wa ní religion. Ẹ jẹ́ ká gbé òfin, ká wá pera wa ní ọmọ Yorùbá ni wá. Ẹ gbàgbé nípa Arab, ẹ gbàgbé nípa òyìnbó, ẹ gbàgbé nípa Chinese, ẹ gbàgbé nípa any other culture. Ẹ máa rí i pé automatically a ti solve gbogbo problem. Automatically a ti solve gbogbo problem. One people, one ẹ̀sìn, one culture, one tradition, one everything. Ẹ yọ Arabu, ẹ̀sìn Arabu, ẹ̀sìn òyìnbó. Nígbà tó tá a bá sọ pé ìwọ tó pe rẹ Muslim, tó wáyé pé tòótọ́ òun sin Ọlọ́run, èmi àwa tá a pera wa ní Christian, tó wáyé pé tòótọ́ Ọlọ́run kan la pa ń sìn. Ìbéèrè ni pé báwo ni conflict ṣe wà? Ó mì pé nǹkan kan wrong, nǹkan kan wrong nìyẹn. Ìwọ o sọ pé Muslim ni ẹ, ẹ̀sìn Arabu àbí? Ìwọ náà sọ pé Roman Catholic, Roman, ẹ gbàgbé ẹ̀, kì í ṣe Christianity wọ́n practice ní ìsìn, Roman Catholic wọ́n practice. Wọ́n package ẹ̀ pẹ̀lú orúkọ tí àwọn bàbá bàbá ti wá fi tí wọ́n ti ń ṣe ẹ̀sìn Christianity wọ́n ṣe. Àwọn ọmọ, àwọn ní pè ní, àwọn ni wọ́n pè ní ọmọlẹ́yìn Jésù, nítorí pé èèyàn dúdú Jésù tó wá kú fún àwọn èèyàn ẹ̀ láti kó wọn kúrò lóko ẹrú àwọn orílẹ̀-èdè àjòjì. Book of Luke chapter 1 verse 170, ẹ̀ka láti 67. Book of Luke chapter 1 from 67 downward. Book of Luke chapter 2, ẹ̀ka. Ó wá láti kú fáwọn èèyàn ẹ̀ láti ṣe kí ni, tú wọn sílẹ̀ lóko ẹrú àjòjì. Ìwọ ní ìsìn tó pè rẹ ní Muslim, ìwọ tó pè rẹ ní Roman Catholic, báwo ni conflict ṣe wà tó ẹ pọ́ náà nǹkan lẹ́ ń sìn? Ẹ má ẹ̀ka parọ́ tanra wa. Ìbẹ̀rẹ̀ tí máa rí pé ẹ̀mí burúkú wọn gbé sí wa lára. Mo sọ pé mo ń sin Ọlọ́run kan, ṣùgbọ́n ó ní nǹkan kan tó yàtọ̀ pẹ̀lú ẹ tó ń tún sọ Ọlọ́run mi. No, Ọlọ́run ò sọ pé ká sin òun ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ò dẹ̀ fi ọ̀nà kan pé ọ̀nà kan yàtọ̀ tẹ́ máa fi sìn mí. Ọ̀nà kan péré ni Ọlọ́run fún wa: ẹ̀sìn, òfin àti ìlànà. Òfin àti ìlànà. Ẹ máa rí pé kò lè sí mistake. Ẹ máa rí pé automatically ẹ̀mí kan ló máa lò wá. Ẹ̀mí ẹyọ kan, kò ní sí ẹ̀mí. Ẹ má yẹ kí n gbárùn yín. Ẹni tó bá wà nínú ẹ̀mí kó lọ wo dáadáa. Ṣé ní gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tẹ́ sọ pé ló ń ṣe pilgrimage yẹn, wọ́n ti àwọn ẹ̀mí tó ń gbé síbẹ̀ láti dè yín pa. Kọ́lọ̀ ń ṣí ọ̀pọ̀lọpọ̀ yín lójú ẹ̀mí kẹ́ mọ nǹkan tó ń lọ. Gbogbo àwọn olùtẹ́ pé Jerusalem, Mecca, gbogbo yẹn, ẹ̀mí tó ń gbé síbẹ̀ láti dè yín, ẹ̀mí yẹn le tó jẹ́ pé nítorí ẹ̀ ṣe rí pọ̀ ẹ, nítorí ẹ̀ rí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń dé tẹ́ ń bímọ làwọn ọmọ yín ń ya nǹkan burúkú, làwọn ọmọ ń ya nǹkan burúkú. Wọ́n máa wọ́n pé kí ló dé ọmọ ìjọ, ọmọ onígbàgbọ́ lélẹ́yìí, ọmọ ní Muslim. Irọ́ ni àwọn kan tó fi ń bá yín jà, ẹ̀ rí sójú, ṣùgbọ́n kọ́ ló ń ṣe yín lójú ẹ̀mí. Tó pé ìwé mọ́ sọ wípé the battle is not against flesh and blood. Kì í ṣe nǹkan tá ẹ lè fojú rí. Ìwé mọ́ pé against ẹ̀mí òkùnkùn tó le jù láyé. Àwọn olóńlò àwọn orílẹ̀-èdè tí mo dárúkọ nínú ìwé mímọ́ Psalm 83, àwọn ló ń lo gbogbo ẹ̀. Illusion of inclusion. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jí nínú ìtànjẹ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè àjòjì. Ẹ jẹ́ ẹ̀yin, ẹ jẹ́ ẹyọ kan láàrin ara yín, kẹ́ ẹ gbá gbogbo ẹ̀sìn dànù, kẹ́ wá ṣe kí ni, kẹ́ ẹ gbé òfin Ọlọ́run, kẹ́ ẹ wò bóyá máa tọ́ yín sọ́nà. Nítorí pé Gbogbo nǹkan tó lọ lórílẹ̀‐èdè wa ní ìsìn, àwọn nǹkan tó ń fà á ní ìsìn tó fi jẹ́ kí àwọn orílẹ̀‐èdè àjòjì kan máa lo Fúlàní láti máa jọba lórí wa. Illusion of inclusion. Àwọn Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ Fúlàní ò sin Ọlọ́run o. Ẹ̀mí tí àwọn Aráàbù gbé sí wọn lára, òun ni wọ́n fi ń bá yín lò, tí wọ́n fi ń ba gbogbo nǹkan jẹ́. Ẹ̀mí olè kó sọ pé ó fẹ́ gba ilẹ̀ ńlẹ̀. Báwo ni wọ́n ṣe, kí ló ṣẹlẹ̀ nígbà tí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pa gbogbo àwọn bàbá bàbá wa, nígbà tí àwọn bàbá bàbá wa tó tẹ̀lé Jésù Kristi? The same thing ló ṣẹlẹ̀. Nǹkan táwọn Fúlàní ṣe ni. Àwọn Arábù lọ sí gbogbo orílẹ̀-èdè, wọ́n bẹ̀rẹ̀, wọ́n lọ gbalẹ̀ wọn, wọ́n máa pa wọ́n, wọ́n máa convert wọn by force, wọ́n máa pa wọ́n, máa gbalẹ̀ wọn. Kí làwọn Fúlàní wá ń ṣe ní ìsìn? Ṣó yàtọ̀? Kò yàtọ̀. It's the same thing. Illusion, wọ́n lo illusion of inclusion fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá, kọ́ ló ń jí dèdè. Ògo ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún Ọlọ́run ìmọ̀, bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Michael mímọ́ jùlọ Ọlọ́run, adúpẹ́ ọ̀rọ̀ rẹ̀, adúpẹ́ orí gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́ pé gbáyé wa. Ọlọ́run mi, ohun bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán ní ìgbésí ayé wa. Ọlọ́run, gbogbo àwọn ọmọ rẹ tó ń sùn, sọ wọ́n jí nínú ẹ̀mí. Gbogbo ẹ̀mí àjòjì tí wọ́n fi tán gbé sí wọn lára, tó yẹ pé wọ́n fi ń ṣe ẹ̀sìn ẹlẹ́sìn, àní tó yẹ pé àwọn gangan ni ọmọ májẹ̀mú, ṣùgbọ́n wọn ò mọ̀ pé àwọn ni ọmọ májẹ̀mú. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láti fi ara rẹ̀ ṣèrúbọ fún ẹ̀sìn ẹlẹ́sìn, fún orílẹ̀-èdè tí kìí ṣe tiẹ̀. Sọ wọ́n jí nínú ẹ̀mí, jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni ọmọ májẹ̀mú. Gbogbo ẹ̀mí òkùnkùn tí wọ́n fi dè wọ́n mọ́lẹ̀ ní gbogbo orílẹ̀-èdè tí wọ́n ń lọ káàkiri, fi gbogbo ẹ̀mí Kẹ́mi náà kò fèrè. Orílẹ̀-èdè Yorùbá, ẹ̀mí rẹ kó máa ṣe aláàbò, kó máa ṣe aṣíwájú alátìlẹyìn. Gbogbo àwọn aṣíwájú, Professor Banji Akintoye, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, Professor Adéníyì Adéníran, gbogbo àwọn agitators, gbogbo ẹ̀dá alààyè tó dúró tí wọ́n tán jọ ń ṣiṣẹ́ náà, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, ọ̀run kó dúró tì wọ́n. Gbogbo ìtàn bá nawọ́ sí nípa orílẹ̀-èdè Yorùbá náà, kó tó wọn lọ́wọ́. Àní gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, ṣẹ́gun. Àní gbogbo ogun èyí tó ti tìbẹ̀rẹ̀ ayé wọn dìde sí wọn, gbogbo ogun tó lè fẹ́ dìde sí wọn, gbogbo ogun kógun, ṣẹ́gun. Olúwa mi, ẹ̀mí rẹ tó dúró ti Mósè, Aaron, Joshua, Miriam láginjù, àní kó dúró tì wọ́n, kó bá wọn ṣiṣẹ́ náà. Àní Ọlọ́run mi, àní gbogbo ọmọ Yorùbá, ọmọ Ísírẹ́lì nítòótọ́ jákèjádò orílẹ̀ ayé, sọ wọ́n jí, kó gbèjà wọn jà lórúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ orí ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run máa ṣolúwa kó balẹ̀ tí mo tọrọ. Àmín lórúkọ Kristi. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ètò, nítorí pé àsìkò ìsọjí la wà yìí, àsìkò tí gbogbo ọmọ Ísírẹ́lì tó ti sùn, tán ti fi sóko ẹrú, oko ẹrú ara, oko ẹrú ara, oko ẹrú ẹ̀mí, tó yẹ pé wọn yóò sọjí, nítorí pé iṣẹ́ tí Ọlọ́run fún wa gangan nìyẹn. Yorùbá Nation, ó wà lára iṣẹ́ tó fẹ́ ṣe láti tú àwọn ọmọ Ọlọ́run sílẹ̀ lóko ẹrú. Iṣẹ́ tí Yorùbá Nation fẹ́ ṣe nìyẹn, ó wà lára ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ share, ẹ subscribe, kí Olúwa kó má fi wá sílẹ̀ nígbà kan.
Lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage lies anointing. In your heritage lies dominion. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage
Jesus is coming back to.
Yeah.